Ẹ káàsán. Lórí ilẹ̀ Yorùbá lèmi wà báyìí ní orílẹ̀-èdè Yorùbá Nation tí ó wà láìpẹ́ láì jìnnà yìí nílùú Nàìjíríà la wà yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri àgbáyé, ọbẹ̀ láti ìletò tí mo wà tó fi dé diaspora. Mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá nílẹ̀ yìí ni lẹ́yìn odi ni lókè òkun ni mo kí wa, mo kí wa wípé àjíǹde ara yóò máa jẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ibikíbi tí oníkálukú wa tá a wà tá a ti ń wá owó tá a fi ṣe bùgbé, ibẹ̀ ò ní gbóná mọ́ wa, ibẹ̀ ò ní dàrú, òfin ò ní dè wá, a ò ní ṣìrìn, a ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní ṣìnà, a ò ní ṣìlò. Àkóbá àdábá Ọlọ́run bá máa fi sọ rẹ̀ sọ wa, torí wípé kò síbikíbi téèyàn wà téèyàn ò lè há. Ẹ rí i pé àwa tá a wà nílé látọ́ bá máa gbàdúrà fáwọn tó wà nílùú ọba wípé ẹ̀ní ránì fẹsẹ̀ sí o, ẹ̀ní ránì fẹsẹ̀ sí o, àkóbá àdábá Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí o. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kó bá yín, ẹ̀yin ò sì ní kó bá yàn, ẹ̀yin náà ò ní kó bára yín. Tí wàá fi ń jẹ́ àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ ká rí àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Mo kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa Onírìṣà tó fi dórí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Olúbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, bàbá wa Aláàfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, bẹ́ẹ̀ ni adé apẹ́ lórí gbogbo yín pátápátá, gbogbo ọba lọ́balọ́ba káàkiri gbẹ ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa yí pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí irùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́ dọ́kínní káwọn ẹ̀sìn ọba kí wọ́n jẹ kó pẹ́. Káṣí ọpẹ́ lẹ́nu yín lọ kánrin kése, káṣí ọpẹ́ lẹ́nu yín lọ kánrin kése, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ rí i pé mo wí lẹ́ẹ̀mẹ́ta, àlàáfíà ó ṣe kókó nú ayé fa, ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn kọ́ lọ́wọ́ àfi jíǹkì yín bàbá, gbogbo ẹ̀ bàbá wa lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí yín pé lórí iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe lórí ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé ìyànjú náà la tún gbára wa. Ẹ ọmọ ọmọ yín lèmi jẹ́, ìyànjú náà la máa gbára wa. Bọ́ fẹ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ò tí ì tó, torí wípé ẹ tún bá wa bẹ́ wulẹ̀ sí iṣẹ́ tó wà nílẹ̀ yìí, kí àwọn ọmọ Yorùbá ká lè ja àjàbọ́, ká lè jàjàyè. Torí wípé togun kọ́ là ń wí, tí wàhálà kọ́ là ń wí, tí fìtínà ńkọ́ là ń wí. Ogun ọpọlọ, ogun làákàyè tí ìran Yorùbá yìí, táwa Yorùbá yìí, tílẹ̀ Yorùbá tí a ó fi bọ́ lọ́wọ́ làásìgbò, tá a bọ́ lọ́wọ́ ewu, tí a sì lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè fúnra wa. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà, pípé máa ń pọ̀ o. Èmi dẹ̀ wá rí wípé ìfẹ́ ni, ìfẹ́ ni. Wọ́n lẹ́ni tá a bá ní ní à ń pè, ẹni tá a bá sùn tì là ń janu pálù. Ẹ tẹ́ ẹ máa ń pè mí gbogbo ìgbà, gbogbo ìgbà tó fi mọ́ bí wákàtí kan sẹ́yìn sí wípé ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ sì fẹ́ subscribe sí orí Master BCM TV, because orí Master BCM TV ńlá wà yìí lórí YouTube, Master BCM TV on YouTube. Ẹ a tún wà lórí Facebook náà. Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó má balẹ̀ wa àtọ̀nà wa jẹ́. Ẹ jẹ́ ká wá ṣàlàyé fún akọ́tọ̀ ipá bẹ̀rẹ̀ ètò ní kámákámá, kó má di pé yọ pẹ́ jù. Fídíò táwọn wò yìí gangan, àwa tá a ti subscribe tẹ́lẹ̀, mo tún rán wa létí ni o, àwa tá a ti subscribe tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan péré ni, ẹ̀ẹ̀kan péré ni subscribe. YouTube ò sì ní jáwó, ẹ̀ẹ̀kan notification wọn ní jáwó rárá. Ẹ wà á rìn yẹn. So fíìmù táwa ń wò yìí gangan, àwa tá a ti subscribe rárá, àwọn olóríire tá a sì bá fíìmù yìí pàdé, àwa olóríire tá a ti ń wo bọ̀ láti jọ́ yìí tí a ò ti subscribe, àwa olóríire tá a ti ń wo bọ̀ tá a má gidi wípé kí ni mo mọ̀ bí ẹ ti ń subscribe, bí ẹ ní subscribe, mo á bẹ̀ lórúkọ náà ọba ọbẹ̀ lórúkọ àná Muhammad sallallahu alaihi wasallam, mo fi Jesus Christ mo fi bẹ̀ yín, mo fọ Ọ̀rúnmìlà mo fi bẹ̀ yín, Ọ̀rúnmìlà bàbá àgbọ̀mẹ̀rẹ̀gùn tó bá jẹ́ tó ń kálukú nu mẹ́tẹ̀ẹ̀ta kó ń kálukú ó mu, mo bẹ̀ yín lórúkọ náà ọba. Ẹ jẹ́ ká jọ subscribe nísìnyí. Ilé wa ọ̀nà wa ò ní bàjẹ́, ìṣòro wa dópin wákàtí ọ̀wọ̀ yìí, òrèrè ọmọ wọnú ilé ayé wa wá. Ẹ wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, á paradà wá di subscribed, á di SUBSCRIBED, á gbé d sẹ́yìn. So d tó gbé sẹ́yìn yẹn, lẹ́gbẹ̀ẹ́ d yẹn rí aago kan bẹ́ẹ̀, aago yẹn ò ní rù, á wà fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn wà paradà, yóò wá di aago mẹ́ta, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún yín, èyí tó wá wà lókè rẹ̀ pátápátá.
Tí wọ́n kún inú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi, òun lẹ́wàá fi kà tẹ̀. Tẹ bá ti fi kà tẹ̀, ti gba notification nìyẹn. Ní kété táwọn fídíò bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde sórí YouTube, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ máa balẹ̀ sọ́dọ̀ yín. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ máa rí wò, ẹ̀yin number one tẹ́kọ̀kọ́ máa rí wò kó tó di pé tó ti fíìmù gún rí wò. Ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ máa rí wò. Wọ́n sì jáwó, ọ̀fẹ́ lọ́ba dé. Lórí subscribe, lórí notification, ọ̀fẹ́ ni. Wàláhì tàláhì sọ́bìláhì lásì láìláhìláhùwà. Ibi àti ń jáwó, wọn ṣàlàyé ẹ̀ fún yín. Membership wà lábẹ́ fídíò yìí. Ẹ̀rì tí wọ́n kọ JOIN sí, tẹ́ bá fi kà tẹ̀, ẹ follow rẹ̀ lọ. Tó bá ti kọ successful yẹn ni pé ti darapọ̀ membership. Membership ni ẹ owó wà ń bí ohun ìlépe ìpele ìpele owó dẹ̀ ni. Ẹni tó bá wù ló lè darapọ̀. Then lábẹ́ fídíò yìí gàgà, ẹ̀ torí tí wọ́n kọ THANKS, super thanks nìyẹn. Ẹ fi ká tẹ̀ lórí, òun máa sá sínú gbà mí níbi láì tí wọ́n kọ like, dislike, save, remix, oríṣiríṣi tí wọ́n kọ yẹn, ibẹ̀ ni wọ́n máa sá sínú gbà mí. Ẹ wà fọwọ́ sí fà síta, bọ́wọ́ tó ẹ fi fà sọ́wọ́ sí, yọ jáde. Ẹ wà tẹ̀, ẹ wà follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tẹ bá ti wá follow rẹ̀, tẹ bá ti kọ successful yẹn nípa ti darapọ̀ mọ́ super thanks nìyẹn. Àwọn fídíò kan náà tó wá máa ń jáde ní premiere. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, àwọn fídíò kan máa ń jáde ní premiere. Premiere yẹn mìíràn pé tí fídíò yẹn bá jáde, ẹ rí lórí rẹ̀ wọ́n kọ premiere sí, premiere. Wọ́n kọ sí, wọ́n wá kọ notify me, wọ́n wá fi notification bell sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Notification bell yẹn lẹ́wàá fọwọ́ tẹ̀ yẹn ni pé gbogbo ìgbà tí fíìmù yẹn bá jáde sí, yóò wá sọ́dọ̀ yín. Ẹ wàá rí aago, date and time lórí rẹ̀, time tí ó sì gẹ́gẹ́ tí ó jẹ́ wíwò, ẹ rí bẹ́ẹ̀. Ẹtíkẹ́tì mọ̀ sọ yẹn sìn, à ń padà bọ̀ wá ká tún wá ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Àwọn yìí ni wọ́n ti jáwó. Dẹ́ níbi premiere yẹn lábẹ́rẹ̀ náà, ó ní go tó wà ń bẹ̀, goal tó wà ń bẹ̀ náà. So yẹn náà, tẹ bá tẹ̀lé wọn jáwó ń bẹ̀ ni. Tó bá wá wù ní ó ṣe yẹn, nítagbára ẹ̀ bá ka tó nífẹ̀ẹ́ lè ṣe ni ó ṣe yẹn. Ṣùgbọ́n subscribe àti notification, wọn kì í jáwó ń bẹ̀, ọ̀fẹ́ lọ́ba dé. Wàláhì tàlẹ́, ọ̀fẹ́ lọ́ba dé. So ẹ jẹ́ ká subscribe ní ká tẹ notification button. À ń padà bọ̀ wá ká wá béèrè ètò, ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu, ká bẹ̀rẹ̀ ètò ní kòkó dẹ́ wá rí i pé tí Tinubu ń ṣe fún wa kò dáa, a gbọ́dọ̀ gbára wa kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí? Ó lágbára gan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí ní agbára. Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn ìsìlá fi wò. Eléyìí ò tó nǹkan, eléyìí ò tó nǹkan, eléyìí ò tó nǹkan. Fìlà alágbájá ń kù pẹ́ kí. Ṣe rí i pé ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ó gba ìfurasí gidi, ó sì gba ká bẹ́wùlẹ̀ ti ọ̀rọ̀ ara wa, ó gba ká gbárùkù ọfà, ká gbárùkù tira wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba kájọ fọwọ́ sowọ́pọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ dáadáa ẹnìkan, a gbọ́dọ̀ dáadáa ẹnìkan o. Gbogbo wa la gbọ́dọ̀ máa fàyín rere rẹ̀, a gbọ́dọ̀ máa kígbe rẹ̀ ní gbogbo gbà. Gbogbo wa pátápátá la gbọ́dọ̀ tẹnu mọ́, ká sọ láàárọ̀, ká sọ lọ́sàn-án, ká sọ lálẹ́, ká sọ lóru, ká máa sọ gbogbo gbà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà yẹ, nítorí wípé tá a bá ní Haúsá ọ̀gbọ́n wọn sì làákàyè àá tó wá tún yẹ kí Yorùbá tó wà ńbẹ̀ náà kó náà tún fẹ́ tẹ̀lé ìṣesí tí èyí tó kù ńbẹ̀ ṣe ẹ́ sọ yẹ kó náà tún tẹ̀lé ṣèṣì tiẹ̀. Àá gbogbo bó ti lè wù kí àwọn ìran òkè ọya, àwọn Haúsá Fúlàní bòrò bó ti lè kún ọ́ ṣe ìjọba tó, gbogbo bó ti lè wù kí wọ́n ṣèjọba tó, kí wọ́n ṣe agbo ọmọ Nàìjíríà yìí, kí wọ́n ṣẹ̀ wá. Ọ̀rọ̀ Boko Haram, Boko Haram tá à ń pariwo, sí kékeré wá ni? Ọ̀rọ̀ Boko Haram tí táwọn ìjọba wa ń padà wá ń dáríjì wọ́n yìí, ṣé kékeré ni? Kìí ṣe nǹkan kékeré o. Ẹ má jẹ́ ká tara wa o. Kìí ṣe nǹkan kékeré. Aburú ńláńlá gbáà, aburú ńláńlá tó ju aburú lọ, àwọn aburú tí máa ń pa aburú ránṣẹ́ ìní aburú táwọn Boko Haram, àwọn bandits yìí tí wọ́n ṣe yìí, tí wọ́n ṣe wá nílẹ̀ Nàìjíríà yìí, aburú ńláńlá wọ́n fi ṣe wá. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n ti pa, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti pa, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ dúkìá tí wọ́n ti bàjẹ́, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n ti súnná, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n ti parẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn onílùú tí wọ́n ń gbé bẹ́ẹ̀, tí wọ́n ti pa àwọn tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n ti pa bàbá, Tí bàbá wà tí ò ní ẹ, tí ìyá wà tí ò lọ́kọ, tí wọ́n ti pa ọkọ, tí ìyá wà tí ò lọ́kọ, tọkọ wà tí ò ní ìyàwó. Àìmọye àwọn ọmọ tí ò lóbìí mọ́, tí ò ní bàbá, tí ò ní ìyá, tí ò lẹ́gbọ̀n, tí ò lábúrò, tí wọ́n pọ̀ lọ́lẹ̀ ṣàṣàlálú. Ẹ wo adúrú ọṣẹ́ tí wọ́n ṣe wá. Bí wọ́n ṣe wá ṣe lókè ọya ni wọ́n tún ya wọlé Ìgbò, wọ́n ya wọlé Yorùbá náà tí wọ́n ń ṣe wá lọ́sẹ̀, tí ó sì dáwọ́ dúró dì sí yìí, tí ò dáwọ́ dúró, tó jẹ́ pé ńlá fi ń pariwo ló ń kálukú fi fúnjà wípé ẹ̀ ní pa wá tán, ẹ̀ nírun wá ńlẹ̀ yìí o, ẹ̀ nírun wá. Kí wá ló dé sẹ́yìn nìkan lẹ́ ń sin ẹ̀sìn ni? Tí wọ́n bá wá fà lọ, tí wọ́n fà bọ̀, ẹ̀sìn Islam yìí náà gbogbo wọn fi ń kọ́ lọ́rùn. Ẹ̀sìn Islam wọn fi ń kọ́ lọ́rùn o. Islam ó sì jẹ́ ayọ́jàre wọn, torí Islam ọ̀ràn yẹn níṣẹ́ aburú burúkú tí gbogbo wọn ń ṣe yìí. Ẹ̀sìn yìí ọ̀ràn wọn. Ṣe bẹ́ẹ̀ sìn yẹn làwa náà ń ṣe ń bí? Tí wọ́n bá mú ọgọlọ́gọ̀ àwọn ènìyàn, tí wọ́n capture wọn, tí wọ́n gbá wọn mú nípa ìyáká, á rí bí wọ́n ṣe ń dú wọn. Tẹ́ pé bísímìláì náà wọ́n ó sì rí tí wọ́n fi ń dú wọn, tí wọ́n ń jù wọn nù kòtò. Kẹ́ ẹ wo kẹ́ ẹ wo ṣẹ́ láabi tí wọ́n ṣe fún wa lórílẹ̀‐èdè yìí. Àwọn tọ́kàn lọ́mọ, kò sí sẹ́ni tí ọkàn. Nítorí mo fi sọ wípé kò sẹ́ni tí ọkàn ni wípé ẹ wò lẹ́ Yorùbá ń sìn báyìí, tẹ́nì bí bá dìde wípé ìran àwọn ìran àwọn faragbá, ta ló lè lo oko ńgbà tó wù mọ́? Ta ló lè lọ sun oko? Bá ayé john tá a kọ ayére sóko, tá a kọ àbà sóko, táwọn èèyàn ń sun bẹ̀, èèyàn mélòó ní ń sun ní oko mọ́? Bí ìbá ipá àwọn tó bá dára wọn lójú gidi ìní lọ sun ní oko, àwọn èèyàn rẹ̀ ó sì máa ké fún wípé tọ̀ babalágbájá, ẹ ṣọ́ra fa, ẹ ṣọ́ra, oko tẹ́ ń sùn yìí mọ̀ léwu, tí wọ́n bá sí dé láàrin òru. Ẹ wo sẹ́ láabi tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá, tí wọn ò sì dáwọ́ ẹ̀ dúró. Ẹ wo èèyàn tí wọ́n ti pa, ẹ wo iye àwọn ńlá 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 ńlẹ̀ Yorùbá tí wọ́n táwọn bandits, àwọn Boko Haram tẹ́ ti gbẹ̀mí wọn. Ara wọn ni Alhaji Fatai ọkọ̀ olóyún wà, àti bẹ́ẹ̀ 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 lọ, láwọn téèyàn mú kọ wọn tí wọ́n ká pọ̀ lọ. Gbogbo gbà pípa yẹn ni, gbígbé yẹn ni, bíbáyàwó wa sùn, bíbáwọn obìnrin wa sùn ni, kíkó dúkìá wa ni, gbígba mọ́ṣíìnì, gba mọ́tò lọ́wọ́ àwọn èèyàn ni, sísọ àwọn èèyàn dálábò ara ni, àdá sísá àwọn èèyàn ni, ìbọn yíyin àwọn èèyàn. Ẹ wo àárín yẹn, gbogbo ọṣẹ́ tí wọ́n wá ṣe yìí, tó jẹ́ wípé ẹni tó wá jẹ́ bàbá wọn, Buhari, tó ṣaláìsí láìpẹ́ ìkọlọ́ nǹkan fọ̀rùn kẹ, àfikúyọ̀ àfikúyọ̀, àwáyé kú òsì, kò sẹ́ni tí ò ní kú, kì í ṣe pé kú láàfin yọ àfikúyọ̀ rárá. Àáfàá tó dẹ̀ sọ kàntànkàntàn tí ń sọ sí bàbá wa Chief Sunday olóyè, Chief olóyè Sunday Igboho yìí pé wọ́n fi kú yọ. Mo fi sọ pé àwọn fọ́nrán mi tẹ́ bá rí tuntun, àwọn fọ́nrán tẹ́ bá rí tuntun, ẹ̀yin olóríire, ẹ̀yin alálùbáríkà, èèyàn tẹ́ sálábàápàdé fídíò mi, tẹ́ wò látòkè délẹ̀, ẹ wá subscribe, ẹ tẹ notification button, ẹ wá padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn, ẹ rí i pé fíìmù tó jáde, kélé yóò tó jáde, kélé yóò tó jáde, ọ̀nà tá a máa fi wo fíìmù tí data wò fi ní máa jó mọ́, ẹ rí i pé mo ti ṣe fíìmù ẹ̀ jáde. Ẹ lọ wò ó fa, ẹ lọ wò ó, torí tí mo fi ṣe o, torí tí mo fi ṣe o. Fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, bóyá lẹ́ẹ̀kejì ṣe léyìí àbẹ́lẹ̀ kẹta, ọ̀nà tẹ́ mọ̀ gbà tẹ́ fi set data yín, tẹ́ bá ti ra data tí fóònù yín ò ní máa kó data jẹ hàn, tẹ́ ra 1 gig, tẹ́ pé fíìmù ẹyọ kan lẹ́rìí fi wò tí ó fi tán. Ọ̀nà àbáyọ ti wà. Ẹ lọ wo fíìmù lẹ́yìn o, ẹ lọ wò ó, torí tí mo fi ṣe o. Èmi è wo fíìmù o, torí tiyín ẹ̀yin tẹ́ ẹ jẹ́ subscribers, viewers mi, tẹ́ ẹ lè ṣe kẹ́ má wo fídíò mi, torí tiyín lọ́jọ́ ń wá code yẹn kàn. Fídíò tí mo ṣe kí n tó ṣe, ẹ wò ẹ̀yìn lọ, àwọn fídíò tí mo ti ṣe lọ, ẹ wò wọ́n lọ, ẹ rí pátá tó ìyọ́nù gbogbo ẹ̀ lẹ́gbàdùn. Èyí tí code yẹn tẹ́ fi set data yín tí fóònù tí òfin ní máa jẹ data mọ́, ẹ wò ẹ̀yìn, ẹ lọ ṣe, ẹ lọ ṣe, ẹ lọ practice, ẹ rí i pé ògo ni f'Olúwa, ẹ máa dúpẹ́ fọfọfọfọlọ́run ni. Èyí tí ń consume data hàn hàn, tẹ́sí 5 gig tí ó tán lójú ẹsẹ̀, tẹ́sí 2 gig tí ó tán lójú ẹsẹ̀, ó ti kú báyìí, o kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá ra 1 gig, ẹ lò ó, bẹ́ẹ̀ ra 100 megabyte, ẹ lò, tẹ́ gbádùn ẹ̀, tẹ́ fi ráyè wo fíìmù dáadáa. Gẹ́gẹ́ bí tí mò wá ń sọ, tí mò ń bá lọ, ẹ wo gbogbo ọ̀ràn wàhálà táwọn bandits yìí dá, táwọn Boko Haram dá, ẹ rí i pé bàbá wọn tó jẹ́ Buhari ó dáríjì wọ́n. Ní tí kíní kan mo sì fẹ́ kó yé wa, ọ̀rọ̀ tí torí tó fi ṣe fíìmù yìí, tí n bá tọ̀ báyìí kò lè yé wa o, kò lè yé wa. Ẹ wà farabalẹ̀, ibi tá à ń lọ àti fẹ́ẹ́ débẹ̀, ṣùgbọ́n tí n bá tọ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ò ní nítumọ̀, kò sì ní yé gbogbo wa dáadáa.
Ẹ rí i wípé kó tó di pé Buhari lè ṣe ìgbésẹ̀ kan, kó tó di pé ó lè pàṣẹ wípé òun dáríjì àwọn bandit, àwọn bandit tó ti pa àwọn ọmọ ológun, wọ́n pa Haúsá, wọ́n pa Yorùbá, wọ́n pa Ìgbò, wọ́n pa Middle Belt nínú àwọn ọmọ ológun, nínú àwọn bóun náà ń pè soldiers, wọ́n pa rẹpẹtẹ nínú ọlọ́pàá, wọ́n pa àwọn aráàlú òbítíbitì tí ò níye, wọ́n sì tún dáríjì wọ́n, wọ́n sì tún dá wọn lókoòwò, wọ́n tún gbowó ńláńláńlá fún wọn, wọ́n tún fi wọ́n síbi iṣẹ́ ọmọ ológun gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Wọ́n fi wọ́n síbi iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí láwọn tó ti dáràn, tó ti bà orílẹ̀-èdè yìí jẹ́, tó ti ṣẹ̀tẹ̀tẹ̀ pé yẹ kí wọ́n ra wọn má gbà á, kí wọ́n yìn wọ́n gbọ́n títí débi pé gbogbo ẹran wọn já kutukutu ni, tí ò ní sí dáríjì fún wọn. Buhari sì yọ́nú sí wọn. Kó a tó di pé Buhari lè yọ́nú sí wọn, ẹ rí i pé wọ́n jọ jókòó pẹ̀lú àwọn ọba ilẹ̀ wọn ni, àwọn ọba ilẹ̀ Haúsá ni wọ́n jọ jókòó lẹ̀ papọ̀, wọ́n jọ sọ nítùbínùbí. Buhari ó wà ń jókòó, àánú wọn ó pè méjì, wọn ó pè Buhari jókòó ni wọ́n gbé sáàrin ẹ̀wà nìyẹn sìn, wọ́n jọ sọ ní tí bá sì ń wù wọ́n yẹn ìní àwọn tó jẹ́ president tó wá látọ̀dọ̀ wọn, àwọn olóṣèlú látọ̀dọ̀ wọn ìlà wọn ń ṣe ní tó wu aráàlú ni wọ́n ń ṣe, ni wọ́n fi ń rí wa yàn jẹ. Ní tó wu àwọn aráàlú tiwọn ìlà wọn tí ń ṣèjọba ń tẹ̀lé. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí kò rí bẹ́ẹ̀, òun làwa sì fẹ́ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ń padà láyé wa o, ṣùgbọ́n tí n bá tọ̀ báyìí kò ní nítumọ̀. Ẹ wò wípé àwọn tí ó jẹ́ olórí wa gangan nílẹ̀ Yorùbá, àwọn lọ́fẹ̀ẹ́ dúndùn, àwọn tí tó ń fìyà jẹ wá, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kí sí gbogbo wọn. Ṣùgbọ́n bí olórí bá ti dúró nídùú wípé òun ò mọ ìran rẹ̀, òun ò mọ ìran Yorùbá, kọ̀mẹ̀dé Yorùbá, kọ̀mẹ̀yà Yorùbá, tó jẹ́ wípé àwọn òfin tó le tó le ní ń gbélé wa lórí, sẹ́rí pọ́ gbà fúra kọ̀ wá sí báwọn tó wà lábẹ́ rẹ̀ bíi gọ́vnà ní o, ìwá ní ẹ̀yìn ní o, tí wọ́n jẹ́ ọmọ ìran Yorùbá yìí ń sìn lọ́kàn tiwa yóò fẹ́ dàbẹ̀ ni pé bákan náà ni gbogbo wọn ti ṣe rí, wọ́n sì lè mọ́ rí bákan náà. Ṣùgbọ́n ńgbà tó lórí bá ti rí bẹ́ẹ̀ yẹn, àfi káwọn ọmọ Yorùbá náà ká dìde. Kì í léyìí ṣèjà, kì í ṣèjà o. Ètí ń dùn wá lọ́kàn ni là ń sọ jáde, ètí ń dùn wá lọ́kàn là ń sọ jáde, kì í ṣèjà, kì í ṣèpáǹlẹ̀, kì í sì ṣèjà dùkú. Torí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè lónìí yìí nínú ìran wa ni ló ti dìde gbàpótí. Ṣùgbọ́n wà tí bàbá ń wù, bàbá ò ṣó, bàbá ò farahàn pátápátá pé ìran Yorùbá tó fẹ́ràn Yorùbá dénúdénú ni làwọn. Ẹ̀wà rí yẹn, wọ́n ní kàn ẹ́ àwọn sọ́jà kún ó gbógun tàwọn bandits, àwọn Boko Haram àti àwọn agitators. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa débi tá à ń lọ, àdébi tá à ń lọ, ìní ọ̀rọ̀ yóò fi nítumọ̀, ìní yóò fi ní kókó. Kókó ọ̀rọ̀ sì ni, kìí ṣe kókó ogi. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kókó ọ̀rọ̀ ni, kìí ṣe kókó èlùbọ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí èsè kékeré o, kókó ọ̀rọ̀ sì ni, kìí ṣe kókó okùn. Bẹ́ẹ̀ ni kókó ọ̀rọ̀ ìní tí mo fẹ́ bá wa sọ. Kí ló dé tó jẹ́ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pọ̀ mọ́ Yorùbá ni wọ́n, lábẹ́ Yorùbá yìí náà wọ́n ti gbé àpótí, ọmọ Yorùbá ni wọ́n, tọ́lọ́run sì tì wọ́n lẹ́yìn tí wọ́n fi débẹ̀. Àwọn kan ń pé Yorùbá kọ́ ló gbé wọn wọlé, Haúsá ló gbé wọn wọlé, Middle Belt ló gbé wọn wọlé, Ìgbò ló gbé wọn wọlé. Ẹ jẹ́ ká kó yìí sẹ́gbẹ̀ẹ́. Ìyẹn ò ní ìtumọ̀ níbi tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n, gbogbo ẹni tó bá lè wò kó gbé wọn wọlé, ìran wa ni wọ́n. Àbí táwọn bá wa fi hàn wá wípé àwọn èsè ìran Yorùbá gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, àbí kí wọ́n change bí eléyìí. Kí ló dé tó jẹ́ wípé bàbá wa ọlọ́lá wa, kí n tó tẹ̀síwájú náà, mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀, mo tó tún wa kí gbogbo àwa tá a dúró ń dúró wípé Yorùbá bọ́ lọ́wọ́ wàhálà, yóò bọ́ lọ́wọ́ fìtínà, yóò bọ́ lọ́wọ́ làásìgbò, yóò bọ́ lọ́wọ́ kọ́lọ́, yóò bọ́ lọ́wọ́ oko ẹrú tá a wà, yóò bọ́ lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n gbé ètò Yorùbá Nation kalẹ̀. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, àgbọ̀dálẹ̀ ẹ̀kọ́ àjẹpẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ikú òjijì ò ní mú ẹnìkan kan nínú gbogbo wa, àtàwọn tí ń bá wa ṣe ni o, àtàwọn tí ò bá wa ṣe ni o. Ilẹ̀ yìí, Nàìjíríà yìí ò ní dàrú wọ́ọ́rọ́wọ́, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú, láìpẹ́ láì jìnnà ìlọ́nà ó ṣètò Yorùbá Nation fún wa, láì ní sógún, láì ní síjà, láì ní sí fìtínà, tá a jókòó lẹ̀ wọ́ọ́rọ́wọ́, tí wọ́n sì kọ̀ bẹ́bọ̀, tí wọ́n pín déédéé ní kò ní jù kàn. Wọ́n pín ta Haúsá fún wọn, wọ́n pín ti Yorùbá, wọ́n pín ti Ìgbò. Bí Middle Belt náà bá fẹ́ dá dúró, wọ́n pín tiwọn fún wọn, tó ń kálukú ọ̀dà dúró wọ́ọ́rọ́wọ́.
Ogun ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la, tí ó sì dẹ́ tí ó dákẹ́ lẹ́ẹ̀kan sí. Òfin ọ̀rànlẹ̀, òfin ọ̀rànlẹ̀ tó fi ọ̀rànlẹ̀ kíá, ẹnu ọ̀ká wọn kan, ọ̀ká wọn kan, tẹnu ọ̀ka everybody yá, tí ẹnu ọ̀ka everybody, tẹnu ọ̀ka gbogbo wa, tí ò ní sínú wípé àwọn kan lẹ́nu ọ̀ká, àwọn kan ní ẹnu ká. Orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó bá wá dá dúró ní ẹ wá rí i pé ìlọsíwájú, ìtẹ̀síwájú ọ̀wá pọ̀, torí ó kálukú ọmọ sáré ọ̀nà tí ó gbà tí ó fi gòkè àgbà. Bẹ́ẹ̀ ni mo sì jẹ́rìí ìran Yorùbá. Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ọpọlọ, Ọlọ́run kẹ́ wa pẹ̀lú làákàyè, ó kẹ́ wa pẹ̀lú ọgbọ́n, ó kẹ́ wa pẹ̀lú òye. Oníṣẹ́ ọwọ́ ń bẹ rẹpẹtẹ, oníṣòwò ń bẹ rẹpẹtẹ, àwọn ọ̀mọ̀wé ń bẹ rẹpẹtẹ, oríṣi student ń bẹ rẹpẹtẹ, àwọn àáfàá ń bẹ, pásítọ̀ ń bẹ, babaláwo, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Nítorí máa jẹ́ kínú mi ó dùnnú, tí sì máa fi mí lọ́kàn balẹ̀. Iná máa fi mí lọ́kàn balẹ̀. Kò sí ìran níran Yorùbá, kò sọ́lẹ̀ ìran Yorùbá o, kò sọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá dókè òkun, tẹ́ ẹ dé òkè ọ̀yà, tẹ́ ẹ dé gbogbo bíkíbi táwọn ọmọ Yorùbá fì sí tí wọ́n lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀, rí wípé àwa la fẹ́ jẹ́mi àwọn ìlú yẹn bí wọn ò bá rí wa, iṣẹ́ ò ṣe. Ìdí nìyẹn tí gbogbo wa náà fi wá ń gbárùkù tí pé káwa náà dá dúró bí orílẹ̀-èdè. Gbogbo egun tá à ń lọ fi sin ìlú òǹlú, gbogbo ọpọlọ tá à ń lọ fi sin àwọn òyìnbó, tá a fi ń sin àwọn aláwọ̀ dúdú yìí, ká wá fi sin ilẹ̀ bàbá wa, ká gbélé bàbá wa lárugẹ, ká tún ọgbà gbogbo àwọn ètò tó ti dòkú, ká sọ wọ́n dáàyè. Gbogbo àwọn tó wà láàyè, ká má jẹ́ wọn ó kú. Gbogbo àwọn tí kò tíì sí rárá, ká tún lọ́ǹchì wọn kalẹ̀, kí gbogbo ọwọ́ alẹ̀ lóríṣiríṣi, kó wá jẹ́ wípé àfojúsùn wa yóò dáa ju Amẹ́ríkà lọ, yóò dáa ju London lọ, yóò dáa ju Spain, yóò dáa ju Mexico, yóò dáa ju China, yóò dáa ju India. Gbogbo ìlú pátápátá ìní yóò dáa jùlọ, tí wọ́n wà máa wà pé nígbà wo gangan ni wọ́n dá orílẹ̀-èdè sílẹ̀ tí ọ̀pẹ́ tí ó jìnnà. Ẹ wo àárín yẹn, ilẹ̀ yẹn là ń sáré. Ṣùgbọ́n sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn ò bá wa rìn bí àwa ṣe ń rìn. Ara ń fu wá, ara ń fu wá, ara ń fu wá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ kékeré yìí, kẹnu bọ̀tá tí ó yé gbogbo wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ kékeré, kò yé ṣe ń tá a lè fi ọwọ́ ẹ̀rẹ́ mú, kì í ṣe ń tá a mọ̀ wòran. Irú ọ̀rọ̀ báyìí gan wà nílẹ̀ látijọ́ yìí, ó yẹ ká ti kó ẹnu mọ́ jù báyìí lọ. Ó yẹ ká tó ti pariwo rẹ̀, pariwo rẹ̀, pariwo rẹ̀, nǹkan ló máa pariwo. Gbàtàriwo yìí bá pọ̀, ẹkú ti mọ̀ pé ìran Yorùbá yìí jagun, àyíjà, àyídá fìtínà kalẹ̀, àyídá wàhálà kalẹ̀, àyídá jẹ̀gbọ̀n kalẹ̀, àyíṣe jàǹdùkú, jàǹdùkú ò sí láàrin wa. Gbogbo ń táwa bá fẹ́ fàyọ láyè, ọpọlọ, ìmọ̀ pẹ̀lú làákàyà àti sùúrù, ìfarabalẹ̀, ẹ rí i pé là fi ń gbé gbogbo ètò wa kalẹ̀, táwọn agbófinró ò lè dúndò wípé ah, ibi wọ́n ṣẹ̀ sí ni, ibi wọ́n dàrú ni, ibi wọ́n bàjẹ́ ni, jàǹdùkú ni wọ́n, olè ń bẹ láàrin. Ẹ lè rí kankan bẹ́ẹ̀. Ẹ rí pọ́nà tó mọ́ ìlànà bàbá wa kọ́ wa lásìjọ ń ṣe papọ̀ lọ́nà tó bá òfin mu, tó bá lànà òfin mu, yẹ́ẹ̀ ni tó bá òfin orílẹ̀-èdè mu, tó bá òfin àgbáyé gangan mu, tó jẹ́ pé wọ́ọ́rọ́wọ́ ńlá fi ń jà iná ńlá sì ja eléyìí náà tí ó fi ṣeé ṣe, ńlá jà eléyìí náà tí ó fi ṣeé ṣe o. Ẹ farabalẹ̀ o, torí pé irúgbó bọ̀, irúgbó bọ̀, kó á tó di pé mọ̀ gbé àwọn fídíò tó le, tó le, tó le, tó le jáde, kọ́ máa di pé Yorùbá náà ni wọ́n, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Yorùbá náà ni wọ́n, tó wà di pé táwọn wá sọ̀rọ̀ ń ló mú mi gbélé yìí jáde. Mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo fi títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ wá. Àwa tá a bá jẹ́ Kìrìsìtẹ́nì, mo fi Jesus Christ mẹ́ta lọ́kan, mo fi bẹ̀ yín. Àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, mo fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, mo fi bẹ̀ wá. Ẹ bá ń share fídíò yìí síta. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba ni, ẹ bá ń share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kó tó tayọ bẹ̀, kí wọ́n mọ̀ yí pọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe kékeré o. Kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba, kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe kékeré. Ni ló sì mú mi ṣe fídíò yìí wípé ọmọ àti bàbá ni. Ẹ rí i pé mi gbàgbọ́ ò lè ṣe ká mọ́jà. Ẹni bá wo fídíò mi, ẹni máa wo fídíò mi lọ sẹ́yìn, àlè ṣe ká mọ́jà. Ṣùgbọ́n eléyìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo fi sọ, yìí sì fẹ́ kó dìjà, mi fẹ́ kó dìjà o. Mo sì fẹ́ kó wọn ṣe é ní kíákíákíá, ká rí ìyàtọ̀ rẹ̀.
Kárí yìí padà lọ́wọ́ kan, kárí yìí padà ò kìí ṣe tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó tún dájọ́ sí o. Tọ́rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ kékeré. Mo ti ṣiṣẹ́ fídíò bíi méjì sẹ́yìn, wọn ò fèsì lé lórí, wọn ò fèsì lé lórí. Eléyìí wọ́n gbọ́dọ̀ fèsì lé lórí o. Ó sì gbọ́dọ̀ nítumọ̀ rere, ó gbọ́dọ̀ nítumọ̀ dáadáa, kí wọ́n sì gbẹ́sẹ̀ gbèsè gbèsè tó dáa lé lórí kíákíá. Ibi táwa ń lọ gangan, kí ni bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá, kí ni wọ́n ṣe gangan tẹ́ fi gbẹ́sẹ̀ lákàntì wọn? Yá, kí ni wọ́n ṣe tíjọba àpapọ̀ fi gbẹ́sẹ̀ lákàntì bàbá, gbogbo àkáǹtì bàbá pátápátá tẹ́ fi gbẹ́sẹ̀ lé? Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe gan? Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe? Èmi mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ṣe, ṣùgbọ́n ṣẹ́ tí bàbá Buhari ṣe, ibi ọba adétọ́gbẹ́rù kalẹ̀, ibẹ̀ lẹ́yìn ti gbé, ibẹ̀ lẹ ti gbé o. Torí kò sí tó fẹ́ kan èmi, kò sí tó fẹ́ kàn wá wípé bàbá Buhari ló ṣe. Ẹ̀yin ti gba ìjọba lọ́wọ́ wọn. Kọ́lọ́n kọ́ fọ̀run kẹ́ bàbá Buhari, kọ́lọ́n kọ́ lọ́rẹ̀ mi ti yín fún wa, kọ́ lọ́rẹ̀ mi gbogbo wa, kọ́lọ́n má da orílẹ̀-èdè yìí rú, kí Yorùbá Nation wáyé pẹ̀lú ìrọ̀rùn àtàláfíà, láì ní pẹ́, láì ní jìnnà, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì ní sípà à ń fi bọ́ǹbù gbá, à ń fi machine gun gbá, láì ní sínú wípé ìlú dàrú kó tó di parí ìgbà òkú èèyàn pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. No, omi àláfíà dàrú rárá. Kọ́ wá wọ́rọ́wọ́, kọ́ wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, pẹ̀lú ìdùnnú, tá a máa jó, tá a máa lùlù ní gbogbo ó fi gbá mi àṣẹ ni wọ́n fi pín orílẹ̀-èdè yìí. Ṣé bíbi tí bàbá ti ẹ bàbá Buhari gbẹ́tọ́ bá a dé tán fi gbé ọ̀pá àṣẹ kalẹ̀, ṣé bí ilẹ̀ yín ti gbà á? Kò wá sí tó fẹ́ kà á pẹ̀lú Buhari mọ́. Bàbá, kò sí tó kèmí pẹ̀lú Buhari o, ẹ̀yin lẹ wà ń bẹ̀ báyìí. Kí ni tó ṣẹlẹ̀ gan-an tẹ́ ẹ fi gbẹ́sẹ̀ lówó bàbá wa olóyè Chief Sunday Igboho? Gbogbo àkáǹtì wọn, kí ló tẹ́ fi gbẹ́sẹ̀ lé? Ṣé ó yẹ kọ́rọ̀ yìí ó dé kóòtù? No, ẹ̀yin ọmọ Yorùbá, dákun, ẹ bá ń dá sí, ẹ comment sábẹ́ fídíò yìí. Bí mo bá ń ṣe ọ̀rọ̀ yìí sọ, ẹ bá mi comment, ẹ correct mi. Gbogbo àwọn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá gidi tá a dúró ń dúró wípé kílẹ̀ Yorùbá gbọ́dọ̀ tó, ẹ bá ń sọ̀rọ̀ sọ, ẹ bá ń dá sọ̀rọ̀ yìí, ẹ comment sábẹ́ rẹ̀, ẹ comment sábẹ́ rẹ̀. Kí ni wọ́n ṣe gan pàtó? Kí lẹ́sẹ̀ wọn? Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ gangan tẹ́ fi gbẹ́sẹ̀ lákàntì? Ṣẹ́ni pé ìyànjẹ yìí pọ̀? Orílẹ̀-èdè yìí tá a wà yìí, àwa mọ̀ pé ẹ̀sìn orílẹ̀-èdè yìí dáa, ẹ̀ṣẹ̀ dáa. Orílẹ̀-èdè yìí ó dáa jù lóyìnbó lọ, kò dáa jù lóyìnbó lọ, kì í sì yẹn lèmi ń sọ. Ìran Yorùbá ó dá dúró, yóò dá dúró, torí káwọn èèyàn má ṣe mí sí ìpínlẹ̀ nígbà tó orílẹ̀-èdè yìí ń bàjẹ́, iná fi múra pé àwọn lọ nóò kún ó ṣe orílẹ̀-èdè yìí dáa jù báyìí lọ, kọ́mọ̀ dáa jù báyìí lọ. Yorùbá ó dá dúró fúnra ẹ̀. Ìran Yorùbá èsì ìran tí wọ́n dàpọ̀ mọ́ ẹranko, máwọn ẹranko. Ẹ ṣe wá gbé gàlà ti kìnìún, ẹ ṣe wá gbé kìnìún ti ẹkùn, ẹ ṣe gbé àwọn ẹfọ̀n sáàrin àwọn kìnìún. Kò jọra wọn, kò jọra wọn rárá. Kó náà káyọ̀ ọlọ́gbọ́n, ẹ̀fọ̀gbọ́n, ẹ̀fọ̀yé gbé, ẹ̀fọ̀gbọ́n gbé. Tí ìbá ń ṣe mistake, ẹ̀ comment sábẹ́ bó bá ṣe rí. Ẹ̀yẹn ńlá káyì tó jù mí lọ, ẹ̀yẹn ọlọ́gbọ́n tó jù mí lọ, ẹ bá wa dá ẹjọ́ yẹn. Ṣé wọ́n máa to kìnìún mọ́ ẹ̀fọ̀n? Wọ́n máa to ẹkùn mọ́ ìgalà, kó wọ́n á gbé wọn sínú kéèjì kan? Ṣe rí i pé bàbá ńlá ọ̀dájú pátápátá ni àwọn tó gbé orílẹ̀-èdè yìí lẹ̀ bẹ́ẹ̀? Ìkà ìkà pọ́nbélé ni wọ́n. Àwọn tó so wá papọ̀ báyìí, ọ̀dájú pátápátá, ọ̀dájú pátápátá ni wọ́n. Àwọn tí wàá nìkan tí wọ́n garùn, wọ́n ti mọ̀ pé aburú ní ó padà ṣẹlẹ̀ ń bẹ̀. Aburú ni, kò sí nǹkan méjì tá a rí i pé ju bìlísì aburú lọ ní ó padà ṣẹlẹ̀. Ni làwa fi ń bẹ lọ́hùn ni Yorùbá fi dúró wípé aburú ò ní ṣẹlẹ̀, wàhálà ò ní ṣẹlẹ̀. Kàkà táburú wọn bá fi wá ṣẹlẹ̀, àwa aláwàárìn tí wọ́n fi ṣe, tí wọ́n pín wọ́rọ́wọ́ ni làwa ń jà fún. Àwọn tó ṣiṣẹ́ láabi kalẹ̀, àwọn mọ̀ garùn wò lọ́nkan bóòlù yóò ṣe mú ẹfọ̀n, èyí ó mú gàlà, èyí ó mú ehoro, ẹ wàá kó sáàrin àwọn kìnìún, ẹ kó sáàrin àwọn ẹkùn, ẹ kó sáàrin àwọn àyẹ́nà àbò náà ń pè é, àmọ̀tẹ́kùn, gbogbo wọn ẹ wàá kó wọn sínú kéèjì kan, ẹ tilẹ̀kùn pa, ẹ ti wíńdò pamọ́ wọn. Ṣe rí i pé èrò wọn ò dáa, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Nítorí wọn á fi mú wọn Tọ́lọ́run fi parí gbogbo wọn pátápátá ni pé ó ṣe wá níran tó ní farabalẹ̀, ó ṣe Yorùbá níran tó lọ́pọlọ táwọn máa ń ronú ká tó ṣe nǹkan kéde pé kákàn sígun, kákàn sígun, kákàn máa jà. Àwa rí i pé ọpọlọ tá à ń lò ó ṣiṣẹ́ ju agbára táwọn kan ń lò lọ. Ìyẹn ní máa múnú mi dùn pé mo wá nínú ìran Yorùbá, ní máa múnú mi dùn. Ẹ rí i pé gbogbo nǹkan wa wọ́rọ́wọ́ là máa yanjú, ọpọlọ làwa máa lò. Àwọn edóńdó wípé ká yọ̀bẹ, ká yọ àdá, ká gbébọn, ká yọ machine gun, ká dàrú, ká dàlúrú kí gbogbo tó yanjú. Ọlọ́run sì náà Yorùbá bẹ́ẹ̀, Ọlọ́run sì náà Yorùbá bẹ́ẹ̀. Kí ni bàbá wa Chief Sunday Olóyè Adéyẹmọ Eke Ìgbòho ṣá, kí ni wọ́n ṣe gan-an? Kí lẹ́sẹ̀ wọn ń pàtó? Àìtètè mú olè, olè ń sá lọ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwa Yorùbá Nation gangan ló yẹ ká gbéjọba àpapọ̀ yìí lọ kóòtù, ká gbé wọn lọ kóòtù lágbàáyé bàbá Buhari, kí wọ́n mú bàbá Buhari gangan, kí wọ́n mú wọn, ọ̀ràn tí wọ́n dá yẹn kí wọ́n mú wọn, kíjọba àgbáyé pátápátá kí wọ́n kó gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn, iṣẹ́ láabi, iṣẹ́ burúkú yẹn tí wọ́n lọ káyàn mọ́lé láàrin òru. Odidi ìjọba là ń wí yìí, odidi ìjọba kí wọ́n á kóra wọn jọ bíi 10,000 lórí ẹnìkan péré, lórí ẹnìkan. Ẹ wá kóra yín lọ bá ẹnìyẹn ńlé. Ẹ rí i pé àfáà kan gbé fídíò kan jáde láìpẹ́ tí mo ṣe fídíò fún lẹ́yìn tí mo ti mọ́lé, tí ń sọ kátàkátà tó ní olóyè Sunday Igboho ní káwọn ìjọba ọmọ bọ̀ mí. Àwọn yẹn sì máa sọ̀rọ̀ burúkú báyìí nítorí Ọlọ́run ọba. Wọ́n lọ sun ilé wọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ bíi létí tí wọ́n ń gbé tẹ́lẹ̀, táwọn àbúrò wọn tí wọ́n fáwọn àbúrò wọn bẹ́ẹ̀ ń sìn. Àwọn kan lọ bẹ̀ lóru, wọ́n lọ da petrol síbẹ̀, wọ́n sun bẹ̀ ná, wọ́n yìnbọn sókè, gbogbo àtọ́ wà ní ọ jáde. Wọ́n wá bá ti folóyè wípé wá wo tí ń ṣẹlẹ̀. Bàbá yọ̀ wá múra kọ́ lọ kó wọ́n bá wọn jà, kọ́ lọ wípé wọ́n bá wọn jà. Bàbá wa ń sọ jáde wípé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ láabi, tẹ́ ń fi òkùnkùn bojú yìí, kódà ẹ ronú, ẹ pàwàdà. Gbogbo tó wá wà ń bẹ̀ tá a bá yanjú pẹ̀lú ara wa, ṣe bójú mọ́mọ́ ń lọ yẹ kéèyàn yọjú síyàn kó àbí bí ìjọba la pè é, tíjọba wà tí ọba fún yẹn ń wí pé a fẹ́ rí ọ ní a fẹ́ rí ọ lágọ̀ọ́ ọlọ́pàá, bá fẹ́ a ní ọ̀rọ̀ tá a fẹ́ fi wọ́ lẹ́nu wò. Ṣé ìjọba kéré láti pe Chief Sunday Igboho ni? Ṣé ìjọba kéré láti pe Chief Sunday Igboho? Àbí Chief Sunday Igboho wà láwọn gapá òkè pé ìjọba ní kí n wá, wọn fẹ́ rí mi, àwọn wà láwọn wá? Wọn ò lè wí bẹ́ẹ̀ láéláé. Olóyè Chief Sunday Igboho wọn ò lè wí bẹ́ẹ̀. Kódà kí wọn bá wá rò pé àwọn ò wí bẹ́ẹ̀, àwọn Professor Banji Akíntóyè pẹ̀lú Koiki Media, gbogbo àwọn tó dìrọ̀ yíká àbáyìí, wọ́n bùn àbáyìí sùúrù pé yá yọjú síjọba. Ibi tí wọ́n tiẹ̀ wá agree dé, ibi tí wọ́n ti ọ̀rọ̀ kéèyàn wá láàfíà tó yé òǹkàlùkù dé, tíjọba bá fi lè ránṣẹ́ pé àwọn fẹ́ rí Chief Sunday Igboho, inú gbogbo ọmọ dùn ni, torí wípé a rí wípé ara ìjọba ti ń balẹ̀ bọ̀, làákàyè sì ti ń wà fún wọn ju ìgbésẹ̀ burúkú, ìgbésẹ̀ láabi tí wọ́n lọ gbé yẹn láàrin òru. Wọ́n fẹ́ pa olóyè Chief Sunday Igboho lábẹ́lẹ̀. Tí wọ́n bá wá pa wọ́n tán, kò sẹ́nì kankan tí ó lè sọ pé tí ń ṣẹlẹ̀ nìyí. Kò sí ẹnì kankan tí ó lè ròyìn pé àwọn tó wá nìyí. Pépà ò dẹ̀ ní gbé, ìròyìn kankan ò ní gbé. Wọ́n kàn pa àwọn bandits, wọ́n wá, wọ́n ṣe wá, wọ́n sẹ́yìn, wọn ò rí Chief Sunday Igboho mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kọ́ mọ́ ṣe ti bàbá bẹ́ẹ̀, kọ́ máa gbé wa gbogbo borí aburú, kó gbé wa borí àwọn ọ̀tá, kó gbé ilẹ̀ Yorùbá yìí lékè àwọn ọ̀tá rẹ̀. A ní ṣépè fúnra Yorùbá kankan torí pé àjọ wà ní. Ṣe mọ̀ pé bá a ṣe ń wú gbọ́, Buhari pẹ̀lú àwọn iṣẹ́ láabi rẹ̀, wọ́n náà tún kọ́ àwọn èèyàn wa mọ́ra, kọ́ àwọn babaláwo mẹ́mẹ́ táwọn yẹn dòǹdò wípé ọ̀pẹ̀lẹ̀ wo ni Ìgbòho mọ̀, Ifá wo lọ́mọ̀ ẹwà rí yẹn sìn. Ṣe wá rí i pé inú kan ọkàn kan tí Chief Sunday Igboho fi ń ṣe, ẹni tọ́lọ́run ti fọkàn ẹ̀ balẹ̀, ẹni tọ́lọ́run ti kẹ́, ẹni tọ́lọ́run ti là, ẹni tọ́lọ́run ti bùn ní gbogbo nǹkan rere téèyàn mọ̀ mọ̀yàn láyé, wípé ẹni yìí ò tọ́lọ́run bá ti ṣerú nǹkan báyìí fún á, ó kú òní pé èèyàn tó mọ tí àwọn fojú kékeré wò, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún wọn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, láàní àníṣẹ́kù. Tọ́jà yìí pé bí bàbá Yorùbá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa, pé orílẹ̀-èdè Yorùbá Nation ni, tí kò bá nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, tí kò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí kò nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jẹ́ Yorùbá, bàbá yóò níyà sí wa. Ibi tó bá dé, ibi tó lọ́n kẹ́ dé yìí, kí láà ní pé ń jẹ bàbá yìí níyà? Ẹ wá wo gbogbo nǹkan tí ìjọba orílẹ̀-èdè yìí Tí wọ́n sísì lọ́wọ́ bàbá, tí wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n gbẹ́sẹ̀ kó ń bẹ́ o. Bàbá Ahmed Bọ́lá Tinubu, ẹ gbẹ́sẹ̀ kó ń bẹ́ o. Àwa ń sọ, ẹ gbẹ́sẹ̀ kó ń bẹ́, ẹ gbẹ́sẹ̀ kó lórí owó wọn tẹ six. Ẹ̀yin la mọ̀ báyìí. Bàbá Buhari sẹ́yìn ìgbà tẹ́yìn tí ó tó wà gọ́mẹ̀ sẹ́yìn advice bàbá Buhari kó sí àwọn èèyàn rẹ̀ kalẹ̀. So ẹ need the advice lọ́wọ́ anybody. Òǹkàlùkù ń jà fúnra ẹ̀ ni, òǹkàlùkù ń jà fédè rẹ̀ ni. Gbogbo iṣẹ́ láabi táwọn bandits ṣe, àwọn Boko Haram ṣe, bàbá Buhari yìí ó wò ó, àwọn ọba ìlú wọn ò wò ó, àwọn tí wọ́n hàn lé mọ́ ń bẹ̀ gan ò wò ó. Àwa tí wọ́n hàn lé mọ́ ń bí nílẹ̀ Yorùbá, àwa tí wọ́n hàn lé mọ́ nílẹ̀ Yorùbá, ta ló lágbára tí ó dá sí fún wọn, tí wọ́n tún fi ń kó kakí sí wọn lọ́rùn, tí wọ́n ń kó wọn síbi sí ológun, tí wọ́n ń gbówó fún wọn kí wọ́n máa fi jẹun, kí wọ́n fi dókòwò lẹ̀, tí wọ́n wá tún yọ wọ́n pò ní bandit wọ́ọ́rọ́wọ́, láì ṣe pé wọ́n lọ kóòtù, láì ṣe pé wọ́n lọ ilé ẹjọ́, láì pé wọ́n lẹ̀ wọ̀n, láì ṣe pé wọ́n gbé wọn lọ remand, láì ṣe pé wọ́n ra wọ́n mọ́ àgbá, wọn ń pa wọ́n, wọ́n wá dáríjì wọ́n wọ́ọ́rọ́wọ́, wọ́n tún wá kó wọn síbi sí ológun gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ẹ wo tí wọ́n dáwọ̀ ẹ, sẹ́ẹ̀nà Yorùbá lè dán wò? Sẹ́ẹ̀nà Ìgbò lè dán wò lórílẹ̀‐èdè tá a wà yìí? Làwa fi ń sọ pé yànjẹ́ wà ń bẹ́ẹ̀. Ọba ńlá ìyànjẹ ni, kò sí nǹkan méjì tá a pè ju ìyànjẹ lọ. Káwọn èdè kan dúró ń dúró pé àwọn wá superior. One animal is better than the other animal. One animal is greater than the other animal. One animal is superior than the other animal. Ah, one animal should be drinking milk while other animal should be drinking river water. Ẹ wo àárín yẹn, ṣe rí i pé bàbá ńlá yẹn jẹ́ ní ó fojú hàn gedegbe, ó fojú hàn gedegbe. Ah, táwọn ìran wọn bá ti wà ń bẹ̀, ìyà ò ní jẹ ìran wọn, bó tilẹ̀ òkun wọn dáná tó láwọn Haúsá Fúlàní bòròró yìí. Tí ìran wọn bá wà lórí àlééfà tó wà ní ààrẹ, kò sí bàbá èdè tí ó dìde tí ó jà wọ́n níyàn. Bí wàá wò ṣe wá jà wọ́n níyàn, tí Ìgbò jà wọ́n níyàn, kò sí tó kẹ̀kẹ́ mi pa Ìgbò, kò sí tó kẹ̀ méjì ẹ̀jẹ̀ méjì sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Bí Yorùbá ò ṣe jà wọ́n níyàn, tí wọ́n bá ń ṣe òfin tiwọn, àwọn náà gbọ́dọ̀ jà wọ́n dẹ́kun, gbọ́dọ̀ jà wọ́n níyàn. Èyí tó bá wá dìde nínú wọn, tẹ́yìn bá pàṣẹ wípé báyìí ni kó rí fáwọn ọmọ Yorùbá, tó bá wá takò, ẹ máa wo táwa ní ó ṣe ìpàwọn yẹn ní ó dìde wọ́n takò. Àwọn kò tiẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Bàbá, kí ni ń bà yín lẹ́rù? Bàbá, kí ni ń fò yín láyà? Kí ni ń bà yín lẹ́rù, bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Kí ni ń fò yín láyà? Akíkanjú olóṣèlú ni yín, àgbà olóṣèlú ni yín, ọlọ́pọlọ olóṣèlú ni yín. Kéèyàn pẹ́ rìmọ̀ gbáà níbi nǹkan kí mú kí fi pé kórè èèyàn ó pé lórí láì yẹn. Àmọ́ yẹn tó ti pẹ́ níbi òṣèlú tẹ́ ẹ jù lọ pẹ̀lú ipò, pẹ̀lú ọlá, pẹ̀lú everything. Ṣé bẹ́yìn lọ́lọ́run pín gbèsè orí ààrẹ báyìí? Bí Buhari ṣe pàṣẹ, ẹ dá pé ibi Ọlọ́run tiẹ̀ tó ti wá mú yín bàbá, tọwọ́ mi ti bà yín dáadáa, tọwọ́ mi ti bà yín, tí mo ti rí yín súnmọ́ dáadáa. Ẹ má ṣe mistake àárín yẹn o. Kìí pé ẹ ṣàbùrú pé wàá lù yín àbí yẹn no tí mo sọ kọ́ yẹn o. Bí tọwọ́ mi ti bà tí mo ti ráyè súnmọ́ yín, tá a ti dúró wà náà àtàtì fèsì ara báyìí ni wípé ṣé bẹ́yìn lẹ gbé Buhari bẹ́ẹ̀? Wọ́n tẹ̀yìn bàbá Tinubu. Ṣé bẹ́ẹ̀ Buhari ṣe ìjọba ológun? Ó ṣe ìjọba ológun tó jẹ́ wípé láyé ìgbà ìjọba ológun yìí gan, igbákejì wọn tí wọ́n jẹ́ Brigadier Túndé Ìdíàgbọn, àwọn ni wọ́n ń pàṣẹ. Bí ìgbà wọn kàn gbé Buhari jókòó sórí àlééfà ni. Babangida ó gbá olé àmì méjèèjì kúrò ńbẹ̀. Ṣe é rí pé kò yẹ kí wọ́n ṣèjọba yẹn? Mo ti ṣe fídíò rẹ̀ jáde sẹ́ni fi máa bẹ̀ wá lórúkọ náà bá lórúkọ Ànábì Muhammad, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà, tó bá jẹ́ tó ń kálukú ó ń kálukú ó mú bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe tán lórí fídíò, tẹ notification button, ẹ̀ẹ̀kan subscribe. Àwọn tá a bá ti ṣe tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan náà ni, ẹ má subscribe mọ́. Ṣùgbọ́n àwọn tá a bá ti ṣe á ṣe ẹ̀ẹ̀kan ni. Ẹ wá bẹ́ẹ̀ fíìmù yẹn di subscribe ń bẹ́ẹ̀, ẹ fi ká tẹ̀ lórí, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò pín sí mẹ́ta, ẹ fọwọ́ tẹ ìtọ́wà lókè rẹ̀, ẹ ti subscribe nìyẹn. Ẹ wá padà sẹ́yìn, ẹ lu àwọn fídíò tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe lọ́gbà ni mo fi kọ́ wa bẹ́ẹ̀ ṣe máa save data yín. Ẹ wo àwọn fíìmù tó wà lẹ́yìn. Ìfẹ́ kẹ́ ẹ máa lo data hàn hàn mọ́. Ọ̀nà tẹ́ fi gbà máa save data yín, tẹ́ ra 1 gig, tẹ́ fi wọ ọ̀pọ̀lọpọ̀ fíìmù mo ti kọ́ yín, mo ti ṣe fíìmù ẹ̀ jáde sẹ́yìn, lọ wò ó. Ibi Ọlọ́run ó ti mú bàbá Tinubu gangan ni wípé Buhari ṣe tìjọba ológun, kò rí ṣe. Ẹkún ló sun kúrò ńbẹ̀, ó hu kúrò ńbẹ̀ ni, hó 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 hó, ó hu kúrò ńbẹ̀ ni. Tọ́lá ò tó jẹ́ kí wọ́n pa á. Ẹ wo àárín yẹn, Ẹ rí wípé wọ́n ti bàbá wa Túndé Ìdíàgbọn mọ́lé. Ẹ fura sáà ní ẹ kíyèsí o, wọn ò ti bàbá Buhari mọ́lé. Ẹ rí i pé ẹni tó jẹ̀ràn tiwọn, wọn ò tí mọ́lé. Ẹni tó jẹ̀ràn tiwa ni wọ́n tì mọ́lé. Bàbá yìí wá pẹ́ ní rìmọ́ǹdì fa kó tó di pé wọ́n fi wọ́n kalẹ̀. Wọ́n jáde tọkọ̀pọ̀ ẹ̀wọ̀n èkú, bóyá wọ́n ti fún wọn ní nǹkan nu rìmọ́ǹdì gan ni Ọlọ́run lọ́mọ̀. Bàbá tó léegun tó já kíkanjú, ẹ̀wà àárín yẹn ń sìn yìí, ẹ̀wà àárín yẹn nísìnyìí. Buhari tún wá wò ó pé à èyí tí mo ṣe tóun ò rí ṣe, òun gbọdọ̀ ṣe ń tú lásìkò òun tó kù. Wọ́n lọ gbàpótí, ó dìbò, ó sa gbogbo agbára tó ní, kò wọlé, ó fìdí rẹmi. Wọ́n ló tún gbàpótí ẹ̀kejì, gbogbo ọgbọ́n tó ní, gbogbo ìmọ̀ tó ní, gbogbo ọpọlọ tó ní, bó ṣe mọ̀yàn sí, ó tún fìdí rẹmi lẹ́ẹ̀kejì, ó fìdí rẹmi lẹ́ẹ̀kẹta. Ibi Ọlọ́run sì ti mú yín bàbá, ẹ̀yin kan ti fi kọrin jáde. Ẹni Buhari ṣèkíní ó lulẹ̀. Àwọn ọ̀gbàgbé orin tẹ bá gbàgbé bàbá, àyè ìràn yín létí bí fídíò yìí bàbá, ó ti dọ́mọ àti bàbá báyìí, á fi yanjú ẹ̀. Ọ̀rọ̀ tí Sunday Igboho gbọdọ̀ ní Yorùbá Nation lẹ́ ń bájà, Yorùbá Nation lẹ́ ń bájà bàbá. Àyè tẹ́ bẹ́ẹ̀ ṣe gbẹ́sẹ̀ ní o ti Sunday Igboho yẹn, Chief Sunday Igboho gan kọ́ lẹ́sẹ̀ o, kẹ́ ẹ̀ mọ̀ dájú o, kì í ṣe Chief Sunday Igboho gan lẹ́sẹ̀ báyìí, gbogbo Yorùbá pátápátá yín lẹ́sẹ̀, gbogbo Yorùbá pátápátá kọ́lẹ̀ yín gan bẹ tún ṣẹra yín. Chief Sunday Igboho, gbogbo àkáǹtì wọn pátápátá, bàbá ṣe bówó lẹ́yìn náà lò tẹ̀fi débẹ̀. Ẹ mọ bó ṣe gbọdọ̀ rí lára, ẹ mọ̀ bó ṣe gbọdọ̀ rí táàmù tẹ gbàpò tí tẹ̀ ń ṣe kàǹpé yẹn kan wá gbẹ́sẹ̀ lówó yín gbà yín. Bàbá ṣe bówó lẹ lò ẹ̀yin sọmọdé bẹ́ẹ̀ ṣe ń gbé millions millions fáwọn èèyàn ẹgbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, ọjà ọjà gbogbo káàkiri tẹ̀ ń gbé káàkiri, kí ìjọba Buhari wá gbẹ́sẹ̀ lé gbogbo owó yín táàmù yẹn tẹ̀kọ́ náà lágbára rẹ̀. Bó o ní ó rí lára yín bàbá, bó o ló máa rí ló ẹ̀yin kọ́ lẹ gbẹ́sẹ̀ lé, kì í ṣe gbé ìgbà ìjọba tí yìí lẹ gbẹ́sẹ̀ lé. Ẹ jẹ́ ká yanjú àárín yẹn bọ̀tẹ̀ yín lẹ́gbẹ́sẹ̀ kúrò mbẹ́. Ibi tó dé lónìí yẹ̀yìn lẹ́gbẹ́sẹ̀ kúrò mbẹ́. Ah, kò tó sálàsẹ̀ méjì mọ́ o, ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, kò sì gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ jìnnà, ní kíákíá. Ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mo fi ànábì mo fi bẹ̀ yín, títóbi ànábì mọ́sálà ní wọ́sálà Jesus Christ mo fi bẹ̀ wá, Ọ̀rúnmìlà mo fi bẹ̀ gbogbo wa. Tó bá jẹ́ tó ń kálukú kó ń kálukú ó mú un. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí. Ẹ rí i pé mi sábà bẹ̀bẹ̀ pé share fídíò. Ẹ bá mi share fídíò yìí lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kọ́kan gbogbo àwọn ìjọba yẹn lára. Ẹ bá mi share rẹ̀ nítorí Ọlọ́run Ọba, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Ilé wo ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, iṣẹ́ wo ò ní dàrú. Àwa tá a wà ń lu òkèèrè, wọn ò ní dìwà ń pẹ́ nípa ìyá ká wálé. Àwa tá a wà lé náà, wọn ò ní dìpa ní dìwà ń pa ìyá ká gbé wa gbé. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kọ́kàn bàbá Tinubu lára. Bàbá wa lẹ jẹ́. Gbogbo ohun tí Buhari ṣe látòkèdè lẹ́ẹ̀kọ́ sẹ́ńtọ́ yẹ lọ́wọ́ rẹ̀ wò, tẹ́yìn náà sì wà ń bẹ̀ tẹ́ yẹ lọ́wọ́ rẹ̀ wò. Gbogbo ìgbésẹ̀ tó gbé ní rere, gbogbo ìgbésẹ̀ tó gbé níbi tó fi kó báwo orílẹ̀-èdè yìí, kò sẹ́nìkan kan nínú yín tó yẹ lọ́wọ́ rẹ̀ wò. Bóòlù ẹ̀yin ó ṣe wá ṣègbésẹ̀ tẹ́nìkan ó dúró kó ń fẹ́ ṣalátakò, táwa sì wà ńlẹ̀, tá a wà lórílẹ̀-èdè, á sì máa wọ ẹnìyẹn ràn. Kò possible, kò possible bàbá, kò possible. Ẹ gbẹ́sẹ̀ kúrò lórí owó Chief Sunday Igboho, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí owó wọn, ẹnu yín làṣẹ wà. Abẹ́ni lórúkọ náà bá ní ẹ gbé ẹsẹ̀ kúrò lórí owó wọn, ẹ tú bàbá lẹ̀ pátápátá. Ẹ̀yin lẹ́sẹ̀ bàbá tó a mọ̀ pé ńgbà ayé Buhari ló ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ gbé ní tí Buhari gbé kalẹ̀, ẹ̀yin lẹ gbé lọ́wọ́ báyìí ń ṣe, ẹ̀yin lẹ́sẹ̀ wá, ẹ̀yin lẹ́sẹ̀ Yorùbá Nation, ẹ̀yin lẹ́sẹ̀ àwọn ìran yín. Bàbá ó sì yẹ kẹ́ ẹ túbá fún wa. Ẹ̀yin lẹ́sẹ̀ wọn, ẹ̀yin lẹ́sẹ̀ wọn o, torí wípé mo fẹ́ dá dúró. Kódà kéèyàn wà lábẹ́ bàbá nínú family house, tọmọ jẹ́ àkọ́bí, àbọ̀jẹ́lẹ̀ kejì, àbọ̀jẹ́lẹ̀ kẹta, gbogbo pòṣíṣẹ́ tó bá lè kọ́ ọmọ wà tó ti wá tó ọjọ́ orí tó yẹ kọ́mọ lè dá dúró, tọmọ ń ṣiṣẹ́ tí èso ọ̀lẹ, tó já kíkanjú èèyàn, tí èsè jàǹdùkú, tí èso lè, tí èsè ẹni tẹnu ọ̀ká, tọ́jọ́ ń sùúrù ọmọ, kó wá pe bàbá wọ́rọ́wọ́ pé tọ̀, èmi náà fẹ́ lọ rẹ́ǹtì ilé ń ta o, tàbí mo fẹ́ ní yàrá tèmi, ìfẹ́ máa sùn lọ́yìn mọ́ nínú agboolé náà, mo fẹ́ ní yàrá tèmi, tàbí nínú agboolé ìgẹ́ kó ní yàrá tiẹ̀, kó ló ń pọ̀ fẹ́ lọ ìlú òdì kejì, òun fẹ́ wáṣẹ́ lọ, kí bàbá wa ní rárá. Sọ jọra wọn? Kò jọra wọn. Ẹni yìí ó ní iye ọdún torílẹ̀-èdè yìí lè bá a dé, ó ní iye ọdún tá a lè bá a dé.
Tó bá wù wá láti so papọ̀, ká tún máa bá a lọ bẹ́ẹ̀ láì síjà, láì sí wàhálà, wọ́n ló wà nínú òfin. Wọ́n ló wà nínú òfin tí ò sí pàǹjà yẹn rẹ̀. Wọ́n ló wà nínú òfin, ó wà nínú òfin orílẹ̀-èdè yìí tí ò ní sínú wípé wàhálà wà ń bẹ pé iye 100 years náà kúkú fún wa tó ti tayọ rẹ̀, ọ̀dà wa fẹ́ dá dúró. Kò síjà ń bẹ, kò sí fìtínà ń bẹ, kì í ṣe pé bóyá gbólóhùn aṣọ kan ló wà ń bẹ tàbí la fẹ́ dá dúró. Ẹ rí i pé ó pure, very very pure, neat, tá a dẹ̀ rìn nírìn jàǹdùkú. Kò tún gbọdọ̀ dáa jù báyìí lọ mọ́. Kò sẹ́ni tó tún gbọdọ̀ ṣe rally tó gbọdọ̀ dáa jù báyìí lọ. Máa ń wo torílẹ̀-èdè míì títí tí ń dìjà, tẹ́ ń lera wọn lóko, tẹ́ ń pààyàn wọ́ọ́rọ́wọ́ ní gbogbo eléyìí wáyé. So gbogbo ìgbésẹ̀ táwa ń gbéṣẹ́ ni pé àṣẹjọba tí Sunday Igboho ọ̀sẹ̀jọba, ìjọba federal government lọ́sẹ̀ Igboho, lọ́sẹ̀ gbogbo Yorùbá nation, ìjọba àpapọ̀ lọ́sẹ̀ gbogbo wa o, ẹ̀yin lẹ́sẹ̀ wa o. Àwọn ò tún wá fi bínú, àfi bínú o, àdẹ̀ fi jà. Ṣùgbọ́n bàbá tẹ wá gbẹ́sẹ̀ léyìí, ẹ dákun, abẹ́ lórúkọ náà, bàbá wa bọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, ìjọba yìí ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ má bínú, kàtá mọ́ mi ni o. Ìjọba orílẹ̀-èdè yìí ò ní dàrú mọ́ yín lọ́wọ́ o. Ẹ̀ní ṣìṣe, ilé yín ò ní dàrú, ikú òjijì ò ní bá yín, Ọlọ́run ní fàìsàn gbẹ́ni kankan wáde, àmì àṣẹ. Pápápá, ẹ bá wa rìn gbowó Chief Sunday Igboho, gbogbo àkáǹtì wọn pátápátá. Kọ́lá bẹ́ẹ̀ bá ṣe dáa, ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí ẹ, èlé gbọ́dọ̀ wáyé lórí ẹ. Ẹ wo iye ọdún 36 o bàbá, ẹ wo iye oṣù tó jẹ́, tá bá ní ká máa kà á ní ọjọ́, ẹ wo iye ọjọ́ tó jẹ́. Ìgbà tẹ́yìn náà gbàpò tí yẹn tẹ́ ń promise àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ kí Buhari ó ti wá fi yín lára balẹ̀, kẹ́ ẹ ti promise àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tán ní Kano, ní Kaduna, ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ Ìgbò, ní Middle Belt, gbogbo ẹ̀ ti promise lọ rẹpẹtẹ. Gbogbo àwọn aṣojú yín tẹ́ ti promise gbogbo wọn, kí Buhari ọkàn gbẹ́sẹ̀ lówó yín, bó lẹ́rìí sí bàbá padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí táwọn ń bá lọ, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo ń fi àsìkò yín, mo fi ń rọ̀ yín, mo ń fàsìkò yín, mo fi ń bẹ̀ yín. Orí ìdọ̀bálẹ̀ mọ́ wa bàbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, mo bẹ̀ yín lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo fi orí àwọn òbí yín mo fi bẹ̀ yín, orí àwọn ọmọ yín mo fi bẹ̀ yín. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìṣe nínú ayé, ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣìjọba ṣe. Ẹ dákun tó lọ náà ọba, ẹ bá wa ṣègbésẹ̀ lórí rẹ̀, ẹ bá wa ṣiṣẹ́ kúrò lórí àṣẹ tẹnẹfi tí ó Chief Sunday Igboho àwọn míì lókù náà tá a mọ̀. Ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí wọn. Abẹ́ lórúkọ náà ọba ni, ìjọba yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Wọ́ọ́rọ́wọ́ wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú àlàáfíà lẹ́kùn ń bẹ́ẹ̀. Wọ́ọ́rọ́wọ́ sì ní Yorùbá nation wáyé, a ò ní rógun, àní rí wàhálà, àní rí fìtínà. Gbogbo ń tà ń ṣe, à ń jà fúnra Yorùbá ni. Gbogbo ìgbésẹ̀ wa tá à ń ṣe yìí, à ń jà fúnra Yorùbá ni. Ọmọ yín ni bàbá àti ẹ̀pọ̀dọ̀ pé ti Olóyè Sunday Igboho, ọmọ yín ní Ìgbòho, ó bá ṣe pé nù kẹ́ ẹ lè mọ̀ wípé ọmọ bíbí inú yín ní Ìgbòho. Ń bá ní mọ̀ fọlóyè sí ètò fẹ́ dàgbà pé à ń gàpọ̀ òkè. Ọmọ yín ní Ìgbòho, ọmọ yín ní Ìgbòho, bàbá Tinubu, ọmọ yín ní Ìgbòho. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn gbọ́dọ̀ pé ẹ̀mọ̀ Ìgbòho rí, ẹ gbọ́dọ̀ pé ẹ̀mọ̀ Yorùbá rí o. Yorùbá ló dúró, ẹ̀ bá ń rí Ìgbòho, gbogbo Yorùbá ló dúró o. Ẹni bá fọwọ́ kan Ìgbòho ṣá, gbogbo Yorùbá ni ló fọwọ́ kàn, gbogbo Yorùbá ló fọwọ́ kàn. Àwa bẹ̀ lórúkọ Ọlọ́run ọba, bàbá, ẹ bá wa ṣiṣẹ́ kúrò lórí owó yẹn pátápátá. Gbogbo àwọn nǹkan mìíràn tẹ gbẹ́sẹ̀ lé tí ó hàn síta, gbogbo àwọn nǹkan tíjọba gbẹ́sẹ̀ lé tí ó hàn sẹ́mi náà, tí ó hàn sẹ́yìn kan, tó hàn sẹ́yìn, tó hàn sí ti Sunday Igboho, ẹ dákun tó Ọlọ́run bàbá, gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ẹ kì í pọ̀ kó dùn sí ń bá ìlọ́bì oge tó ń padà bọ̀ wá, bàbá o, ń padà bọ̀ wá.